Yẹ̀yẹ́ tí wọ́n ń fi mí ṣe lórí àìrọ́mọbí mi ló jẹ́ kí n lọ́ọ́ jọ́mọ gbé. Ẹ̀dùn ọkàn àti omijé ìyá ìbejì kan, Bilkisu Alhassan, ti padà di ayọ̀ nígbà tí ọwọ́ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tẹ obìnrin tó jí ọ̀kan nínú àwọn ìbejì rẹ̀ gbé ní wọ́ọ̀dù ọsibítù tí wọ́n tẹ́ wọn sí, tí wọ́n sì rí ọmọ náà gbà padà lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ kẹfà. Ó ní ẹ̀sín táwọn èèyàn ń fi òun ṣe torí ipò àgàn tóun wà ló jẹ́ kóun dọ́gbọ́n burúkú náà. Ọjọ́ 21 oṣù kẹsàn-án tá a wà yìí, ìyẹn ọjọ́ kẹjọ tí wọ́n ti bí àwọn ìbejì ọ̀hún ni wọ́n sọ wọ́n lórúkọ. Àmọ́ màmá ìkókó ṣì wà nínú ara tútù tó ń gba ìtọ́jú lọ́wọ́ ni wọ́n bá tẹ́ àwọn Táyé Kẹ́hìn sítòsí rẹ̀ lórí bẹ́ẹ̀dì kékeré tiwọn ní ọsibítù ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ti Tafawa Balewa University Teaching Hospital, èyí tó wà nípìnlẹ̀ Bauchi. Kò pẹ́ lẹ́yìn èyí ni obìnrin kan dé. Ó múra gẹ́gẹ́ báwọn nọ́ọ̀sì ṣe ń múra gẹ́lẹ́, ó sì bá màmá ìbejì sọ̀rọ̀ níbi tó dùbúlẹ̀ sí pé òun fẹ́ẹ́ gbé ọ̀kan nínú àwọn ìbejì náà lọ sí wọ́ọ̀dù kejì, ó ní ó nílò ìtọ́jú, dókítà ló ní kóun gbé e wá. Níyà ọmọ bá ní kò burú o. Láàrin ìṣẹ́jú díẹ̀, obìnrin nọ́ọ̀sì àràmàǹdà yìí ti pòórá bíi iṣó, ó sì ti gbé ọmọ ọlọ́mọ lọ. Ìyá ìkókó náà kò tètè fura, ó sì ń retí kí nọ́ọ̀sì dá ọmọ òun padà. Àmọ́ nígbà tí ìṣẹ́jú ń di wákàtí táwọn àlejò ń béèrè ìjìrẹ́ kejì lọ́wọ́ ẹ̀, ló bá ké sí nọ́ọ̀sì míì pé kí wọ́n bá òun pe nọ́ọ̀sì ẹlẹgbẹ́ wọn tó wáá gbé ọmọ òun lọ sọ́dọ̀ dókítà. Ibẹ̀ sì làṣírí ti tú pé gbọ́mọgbọ́mọ ló dí mọ́ bíi nọ́ọ̀sì, ó sì ti gbọ́mọ lọ. Kíá ni wọ́n ti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá, làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti iléeṣẹ́ DSS bá bẹ́ sígboro. Wọ́n bẹ̀rẹ̀ sí í wá gbogbo àwọn ilé tí wọ́n fura pé obìnrin tó jí ọmọ náà lè wà. Láti ọ̀ọ̀dẹ̀ kan sí ìkejì ni wọ́n ń lọ káàkiri, ṣùgbọ́n wọn kò rí ẹni tó jọ ọ́, wọn kò sì rí ọmọ ọwọ́ náà. Àṣé bí obìnrin yìí ti kúrò lágbègbè ọsibítù ọ̀hún, abúlé wọn tí wọ́n ń pè ní Dol níjọba ìbílẹ̀ Tafawa Balewa ló kọrí sí. Ibẹ̀ ló ti lọ́ọ́ yayọ̀ ọmọ fún wọn pé òun ti bímọ o, kí wọ́n bá òun yọ̀. Ṣùgbọ́n nígbà tí ọkọ rẹ̀ dé sábúlé ọ̀hún, wọ́n lọ́kùnrin náà fárígá pé òun ò gbà. Ó béèrè pé ìgbà wo nìyàwó òun lóyún, ìgbà wo ló rọbí tóun ò mọ̀, débi tó fi wáá di ìyá ìkókó lọ́sàn-án kan òru kan yìí. Wọ́n ló pàṣẹ fún ìyàwó rẹ̀ ọ̀hún pé kó yáa tètè lọ dá ọmọ náà padà síbikíbi tó bá ti rí i, torí òun ò lè wàá máa tọ́ ọmọ tóun ò mọbi tó ti wá. Ẹnu ọ̀rọ̀ yìí ni wọ́n wà tí wọ́n fi gbọ́ pé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ti ń wá ẹni tó jí ọmọ ìkókó gbé kiri ìlú. Àwọn tí wọ́n kẹ́fín obìnrin tó dìyà ọlọ́mọ lójijì yìí ni wọ́n gbẹ̀yìn lọ sọ fáwọn ọlọ́pàá. Èyí ló jẹ́ kí wọ́n tọpasẹ̀ obìnrin náà tí wọ́n sì mú un pẹ̀lú ọmọ ìkókó ọwọ́ ẹ̀. Nǹkan bíi aago 1 ààjìn òru ọjọ́ ìṣẹ́gun túṣídéé ọjọ́ 27 oṣù yìí ni wọ́n lọ́ọ́ ká a mọ́. Lágọ̀ọ́ ọlọ́pàá, wọ́n béèrè báwo lọ̀rọ̀ ṣe jẹ́. Obìnrin náà sì jẹ́wọ́ pé lóòótọ́ lòun ò bímọ, òun ò tiẹ̀ lóyún àárọ̀ dalẹ́ rí, níṣẹ́ lòun lọ́ọ́ jí ọmọ náà gbé lọ́sibítù. Ó ní ẹlẹ́yà, èébú àti kèéta táwọn ọ̀rẹ́ òun àtàwọn mọ̀lẹ́bí ọkọ òun ń ṣe sóun látàrí àìrọ́mọbí òun tó jẹ́ níṣe lòun ń dá ẹkún sun pẹ̀lú ìbànújẹ́ nígbà tóun ò sì lówó lọ́wọ́ tóun ìbá fi lọ́ọ́ gba ọmọ tọ́. Èyí ló fà á tóun fi ṣe ohun tóun ṣe náà. Nígbà tí wọ́n ń gbé Ibrahim padà fáwọn òbí rẹ̀ lọ́jọ́ náà, ìyá ọmọ ọ̀hún ní ó ya òun lẹ́nu bí obìnrin ọ̀hún ṣe rí ọmọ òun jí gbé lọ, torí nígbà tó wàá bá òun tóun sì rí aṣọ nọ́ọ̀sì lọ́rùn ẹ̀ pẹ̀lú bó ṣe ń ṣaájò, ó ló bi òun léèrè pé èwo ni Táyé, èwo ni Kẹ́hìndé nínú àwọn ọmọ náà. Òun sì fi Táyé hàn án, ló bá nawọ́ gbé e mọ́ra. Ó ló dàbíi pé ọmọ náà kò rí ọyàn mu dáadáa, òun fẹ́ẹ́ fi hàn dókítà kí wọ́n lè pèsè oúnjẹ àpòpọ̀ táwọn ọmọdé tí ò rọ́yàn mu dáadáa máa ń jẹ. Ọ̀gá àgbà ọsibítù náà, Dókítà Haruna Liman, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó lákọlò àwọn ọlọ́pàá lobìnrin yìí ṣì wà, wọ́n sì ṣì ń bá iṣẹ́ ìwádìí wọn lọ. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.